Sáwá sẹ́rú Fúlàní láyé mi. Tinubu dọ́là kó tó fún mi ṣe kí Tinubu àmọ́lẹ̀ níjọba ṣe. Ẹ̀sìn gbẹ̀rẹ̀ wa ní wọ́n Nàìjíríà. Ẹ kí ló wá dé tí kálukú ọmọ bá tiẹ̀ lọ? Ẹ tí kálukú ọmọ bá tiẹ̀ lọ náà. Nígbà tá a pèrè àwọn ní wọ́n Nàìjíríà, tí Yíbò bá ṣe fọ́dún 4, tí Fúlàní ó ṣe fọ́dún, Fúlàní ò sí nínú ìjọba tí wọ́n pín wa mọ́ gan. Ní Yorùbá, Haúsá, Yíbò bọ̀, àwọn Fúlàní wọ́n ti fi ọgbọ́n gba gbogbo ọba alẹ̀ Haúsá, wọ́n ti sọ wọ́n di Fúlàní. Wọ́n ti pa gbogbo Haúsá, wọ́n ti sọ àwọn ọba wọn di emir Fúlàní. Ohun tó fẹ́ ṣe fún wa
Ṣe wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ fara náà.
Ohun tó ń dọ́gbọ́n nìyẹn. Kò dẹ̀ lè ṣe é ṣe bẹ́ẹ̀.
Ayé.
Kò lè ṣe é ṣe bẹ́ẹ̀. So mo ti arrange àwọn security. Gbogbo protest tó ń ṣe kiri ń gbòòrò kọ̀ọ̀kan àwọn ọmọ Yorùbá.
Kò kàn wá o.
Kò kàn wá o.
Ẹ mọ̀ dá ẹ̀tọ́ Yorùbá làwa ń jà fún. Ẹ mọ̀ bá wọn bú Tinubu. Gbogbo àwọn Yorùbá ní sẹ̀tẹ̀ ń tẹ̀lé mi tọkàntọkàn. Ẹ mọ̀ bú Tinubu, ẹ mọ̀ bú ọba, ẹ mọ̀ bú jóyè. Ohun táwa ń béèrè fúnlẹ̀ bàbá tiwa.
Orílẹ̀-èdè wa.
Buhari ló sẹ̀ èmi, èmi mi ò sì ní dájú tó fi jáde láyé. Ikú òjijì ló pa Buhari. Àbáríkà àwọn ọmọ ọjọ́ gbogbo ẹni mo fi sọ bẹ́ẹ̀. Àbáríkà àwọn tó fi sílẹ̀ ayé. Buhari dà mí láàmú, Ọlọ́run dà Buhari láàmú. Torí bá máa ń jà fún àwọn bàbá mi, Buhari dà mí láàmú, Ọlọ́run dà Buhari láàmú.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ mọ̀ pé mo máa gbọ́.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀, bàbá, kò sí kankan.
Buhari dà mí láàmú, ó pa ẹ̀gbọ́n mi, ó pa ọ̀rẹ́ mi, ó tó ń lọ́pàá ya mi, torí lómi kò ní lọ́pàá ya mi. Buhari ó kú bí òjijì tọmọtọmọ. Fúlàní ni Buhari. Àwọn ọmọ Yorùbá ní ká jára wa. Tá a bá ti jára wa, á débi tá à ń lọ. Ó ń da bàbá Tinubu láàmú ni. Bàbá kẹ́ ń fẹ́ ìlú kọ́kọ́ dojú tì fún bàbá ní kẹ́ ń rí mọ́ tí èsè tiẹ̀. Buhari ti bàjọba jẹ́ fún rẹ̀, ó ti ta gbogbo Nàìjíríà pátápátá. So fún díẹ̀ yìí, àwọn ọmọ Yorùbá àbábò àbá wọn ṣe mọ́. Wọ́n Nàìjíríà ò lè wọ́. Wọ́n Nàìjíríà ò lè sẹ́kíní. Kí Fúlàní wọn lọ́nu ẹ̀ kí wọ́n mọ lọ. Kí Yorùbá dá dúró. Gbogbo Fúlàní tí ń ba oko wa jẹ́, tí ń ba gbogbo dúkìá wa jẹ́, láti sin lọ, a máa dá security. Mo ti tètè àwọn kan ìfẹ́ lódùn ọmọ Yorùbá, àwọn kan akíkanjú. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ bá ti mọ̀ ẹ lọ́jọ́ ìwọ̀n. Mo nígbàgbọ́ pé pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn bàbá wa máa tì wá lẹ́yìn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa tí ń bẹ́lẹ̀ gbogbo Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìdílé Olúṣèyí Mákindé. Mo dúpẹ́ lọ́wọ́ tó bá ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúmọ, ọba orílẹ̀ kéńtà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ mọ̀ dàpọ̀ yẹn sí mi létí. Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ dàpọ̀ yẹn sí mi létí. Ẹyẹ mọ̀ dàpọ̀ yẹn tó bá ta ní sọ̀rọ̀ sí mi létí náà, wọ́n mọ̀ sọ̀rọ̀ sí mi létí o. Ẹni tí ọba ti sọ mi ṣe tiẹ̀ kí n tẹ́ mọ kẹ́ni tó ṣe tèmi. Mo kí ọ̀nà oníbodè ọ̀fìn Ìgbòho. Mo kí bàbá mi orílẹ̀ ẹ̀gbọ́n Olúgàn, ọba tó lágbára lórí ilẹ̀ Yorùbá tá a wà lólúgbọ́n, kì í sọba kékeré tó bá pọ́n ilé ní pọ́nlé Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ àkóso náà. Mo kí orílẹ̀ kẹta. Orílẹ̀ kẹta, wọn pe gbogbo meeting àwọn lọ́ba lọ́ba lójú fún àwọn Buhari. Orílẹ̀ kẹta ní ẹ pè mí sí meeting, ẹ ti Sunday Igboho mọ́kútọ́ ní ẹ fẹ́ pa. Ó ní meeting kí lè wá pa àwọn ọba sí mí, ẹ fẹ́ pa ọmọ wa tí ń jà fún wa, ẹ wá pè wá sí meeting, ẹ lọ kúlẹ̀ ní ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀. Òun ni ọba orílẹ̀ kẹta nìkan ló sọ̀rọ̀ mẹ́. Bàbá Bàrígà, bàbá ọba Bàrígà, bàbá ọba Bàrígà, ó ní ẹ fi Sunday lé, ó ní èmi àti gbogbo òdílé mi, Sunday Igboho lèmi ń tẹ̀lé. Kò gbé pamọ́, ó sọ lórí sọ́kọ́ mi ẹ̀ pépà tó gbé. Ọba mélòó ló lè ṣerú ẹ̀? Àwọn ọba akẹ́kọ̀ọ́ náà tí wọ́n lè sọ̀rọ̀ sí Buhari, wọ́n sá pamọ́ ni. Tinubu wá débẹ̀, wá ń bú Tinubu. Àwọn ọba Yorùbá tó ń bú Tinubu, wọ́n lè bí ń pa wọn, ebi ní papọ̀ mọ́nàmọ́ná.
Bẹ́ẹ̀ni bàbá.
So mo kí gbogbo àwọn ọba wálẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Mo rẹ̀ kí gbogbo àwọn governor wa, torí pé ẹni tó bá dúró tì mí ní ọ̀pá ń kùn wọn lé. Ẹ mọ̀ bú governor kankan, tiwa ni wọ́n ń ṣe. Kí wọ́n sọ fún yẹn?
Tiwa ni wọ́n ń ṣe.
Àwọn náà mọ̀ pé Fúlàní fìyà jẹ wá. Ẹ mọ̀ bú Tinubu, kò sí nǹkan kan fún wa. Buhari tó lọ́dún 8, nígbà tí Jonathan ṣèjọba, ṣe báwọn bàbá Yorùbá kan wọ́n kóra wọn bọ́ta tí wọ́n ṣe protest lọ́jọ́ ta. Tí Buhari fi lọ́dún 8, ta ló ṣe protest kankan? Ṣé wọ́n ti kú ni? Wọ́n ò kú. Mo kí bàbá mi Wọlé Ṣóyínká, bàbá dáadáa ni. Bó ṣe dàgbà tó bẹ́ẹ̀ fi lóògùn tó lágbára tó ní gbogbo àgbáyé, ọwọ́ àmì wa kò tónú, ó sì fún mi ní márùn, ó sì lóun bẹ lẹ́yìn mi. Ta ló lè ṣerú ẹ̀? Ẹ̀mí bàbá yóò gùn dáadáa, kì í tẹ̀lé rọ́. Wọ́n Nàìjíríà ò lè ṣe kí ni?
Kò lè wọ́.
Wípé Fúlàní ìsara wa, wọ́n Nàìjíríà yẹn ṣe scam. Fúlàní ìsara wa, àwa ní ìsara wọn.
Na juju.
Àwa ní bá ṣe ra wa lọ́kàn. Tá a bá ti ṣe ra wa lọ́kàn, ká dá security lẹ̀. Governor Ogun State, Dàpọ̀ Abíọ́dún, bàbá dáadáa ni. Nígbà tí Buhari ní kí wọ́n máa pa ọ́ lóògùn State ńgbà yẹn, gómìnà Ògùn State wá sọ̀rọ̀ sínú pépà iná bá ń bẹ tó bá gbọ́ kí ní yẹn gbà yẹn. Ó láwọn ń wá yẹn bí Sunday Igboho wá ràn wọ́n lọ́wọ́. Mo wá lọ bẹ̀, mo lọ kojú àwọn Fúlàní bẹ̀. Buhari ó fún gómìnà yẹn ní query tó ó fẹ́ gbajà máa yẹn ní kílẹ̀ fẹ́ kọ̀ wọ́n ṣe nígbà tí wọ́n ń pa àwọn kéékèèké ẹ̀ sọ̀rọ̀. Òun dẹ̀ tó máa rẹ̀ níbi Sunday Igboho wá gbèjà wọn. Òun Sunday Igboho dẹ̀ wá bẹ̀ kọ̀dẹ́sẹ̀ nǹkan, ó kà pariwo, ó dẹ̀ sí protest. Fúlàní dẹ̀ sá lọ. Kílẹ̀ fẹ́ kọ́ wọn parọ́ mọ́ sọ́pà yẹn ni. Ó ní Sunday Igboho ọ̀pá yẹn náà òní bàjẹ́ fún Dàpọ̀ Abíọ́dún. Ọlọ́run ní ba tiẹ̀ jẹ́ láíláí. Ọlọ́run ní ba ti Dàpọ̀ Abíọ́dún jẹ́, ní ba ti Ṣèyí Mákindé jẹ́, ní ba tọ́jú ba Ṣèyí jẹ́. Àlùbáríkà ń tọ́lọ̀ kúlẹ̀ ẹ lọ́wọ́. Mo wá kí bàbá mi Bánjí Akíntóyè, bàbá dáadáa, bàbá Yorùbá nù, bàbá alálùbáríkà. Ọlọ́run jẹ́ mi bàbá ogun dáadáa, kí bàbá pẹ́, kí bàbá mi Ayọ̀ Adébánjọ, àwọn bàbá àtẹ̀mẹ́nu wọn ni mo dún sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, mo sì ń dún, Ọlọ́run sì ń gbàdúrà mi. So àwọn ọmọ Yorùbá, ẹ̀já síra wa lọ́kàn o. Ilé tó lọ, Fúlàní ọ̀fẹ́ràn wa. Bàbá Tinubu ti ń bẹ́ńbẹ́, wọn ọ̀fẹ́ràn rẹ̀. Wọ́n kẹ́ ń dàjọba ẹ̀rú tó palẹ̀ gbó dọ́là mọ́, wọ́n ti kó fáwọn ọmọ tí ń ṣe burúkú ṣe ìgbé kan bàjọba rẹ̀ jẹ́. So ó ti fi hàn wá ní sí pé wọ́n Nàìjíríà kò lè ṣe kéde o.
Kò lè wọ̀.
Kálukú ọmọ ọlọ́ọ̀lọ́ ẹ̀. Kálukú ọmọ ọlọ́ọ̀lọ́ ẹ̀. Bí mo sọ fún yẹn.
Kálukú máa lọ lọ ẹ̀.
Ọlọ́run níjọba bàjẹ́ fún gbogbo yín.
Iléyá Iléyá o ọmọ
Iṣẹ́ wa. Ẹ̀yin Yorùbá, ọ̀rọ̀ ní akíkanjú òòṣà ọmọ aládìkún lọ́sọ̀ yìí. Kọ́ ọ̀rọ̀ wa bá àwọn dàbí èjì, ẹ̀wọ́n jẹ́ abára wa jà.
Ẹjọ́ ẹjá gbọ́dọ̀ ẹjọ́.
Ẹ̀wọ́n jẹ́ abára wa jà. Ẹ̀rí kò sọ lẹ́ẹ̀kan ìpè ẹ̀wọ́n bù pírẹsidẹ́ǹtì tó wà mẹ́sìn. Ọmọ wa ni, bàbá wa ni, aṣojú wa ni. Ó ní ká wọ́n bu àwọn ọjọ́ àwọn gómìnà wa tiwa náà ló ń ṣe.
Má gbà wọn kábíyèsí wa.
Ẹ dákun, arọ̀ wá. Nítorí pé nígbà tí àwọn Yorùbá Nation wá síbí níjọ́sí, mo rí ohun tí bàbá ló jẹ́ jù ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers wọ́n bú àwa lọ́balọ́ba. Ohun tí a jẹ làyẹn fi lẹ́yìn ọmọ wa fi ń lọ̀ wá. Tí a bá sì rí díẹ̀díẹ̀ láyé ń bàjẹ́, ayé ò bàjẹ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Nígbà tí kótó nípa àwọn òbíkótó, àwọn British, kótó nípa wọ ilẹ̀ Yorùbá, ọba ní í ṣe ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì gbàjọba lọ́wọ́ Yorùbá láyé ọba David First ní àwọn bìrìkótó wọ́n wọlé Yorùbá. Wọ́n sì gbógun ti Aláàfin, Aláàfin gbógun ti wọn. Ó ní iye àgbá ìbọn tí wọ́n rọ́ sí ààfin Aláàfin. Òkè ọ̀wìnbí alimọ̀rúwù ti lọ ní. Ọmọ Aláàfin tó jókòó sílẹ̀ fi ń kọ́.
Wọ́n ti dìde ń bẹ̀ wọ́n fẹ́ tọ̀ ní.
Sílẹ̀. Ọ̀wìnbí l'Aláàfin Adéyẹmí wà lọ́pàá ń tẹ̀. Gbogbo fẹ́ǹsì Aláàfin tó wà ní ààfin Ọ̀yọ́ ni wọ́n wó dànù nígbà tí wọ́n fẹ́ gba agbára kúrò lọ́wọ́ ọba nílẹ̀ Yorùbá. Ọba Adéyẹmí wà lọ́yàrí nínú gbogbo ọba. Wọ́n gbógun tì í. Wọ́n yẹnu á ní ọ̀dà àwọn ọba gbogbo ẹ̀. Ṣùgbọ́n nínú àwọn ẹrú tí ń tẹ̀lé, nítorí pé àwọn British, ọ̀dọ̀ Ọ̀yọ́ Empire ni wọ́n ti gba, wọ́n ti copy, wọ́n fi dá local government lẹ̀, wọ́n dá wọ́ọ̀dù lẹ̀, wọ́n dá state lẹ̀, wọ́n dá olórí fílmàṣà lẹ̀. Gbogbo àwọn tẹ́wọ̀ Báṣọ̀run ni olórí ogun ni, Ààrẹ Ọ̀nà Kakanfò ni olórí ogun ni, Ikú Òǹkò yìí olórí ogun ni, Tìmì olórí ogun ni, Ọ̀nàbọ̀dé olórí ogun ni. Ọ̀nàbọ̀dé olórí gbogbo ohun tí a ń pè ní ẹkùn ọ̀tún láti Kìṣí tó fi dé Ìbàràpá náà lẹ́kùn ọ̀tún gbà náà. Òǹkò yìí òun lolórí ẹkùn òsì. Ọ̀yọ́ Central, Báṣọ̀run lolórí. Nígbà tí ọlọ́fà tó jẹ́ ti àwọn ibi tí kí náà pé tí wọ́n Ẹkùn ọ̀tún, ẹkùn òsì, bọ́lọ̀ ní ti ọ̀dọ̀ wọn. Èkó ní gbogbo ibi tí Ọ̀yọ́ wà ní sí pẹ̀lú Ìbàdàn. Olúwo olóhùn ìdìbẹ̀ gbà náà. Òun sísẹ́mù yẹn làwọn òyìnbó mú lọ. Wọ́n fi pín state, wọ́n fi pín local government, wọ́n fi pín ìpínlẹ̀. Gbogbo mínísítà tí wọ́n rí tí wọ́n yàn yẹn fún Ọ̀yọ́ empire, wọ́n ti kọ́gbọ́n yẹn wọ́n fi lọ. Ìjọba àwọn Yorùbá ti ń ṣe ìjọba kóyìnbó tó dé. Ṣùgbọ́n àwọn ọmọ wa tí wọ́n kó ìjọba lé lọ́wọ́ ńgbà náà, wọ́n rí pé àwọn ìbọn ti gbàgbára lọ́wọ́ àwọn ọba díẹ̀ díẹ̀. Iṣẹ́ ni kí wọ́n tún ṣe, kí wọ́n rìfáàsì àwọn òfin yẹn, wọ́n ò rìfáàsì náà. Wọ́n wà ń lò títí títí àwọn tí wọ́n à ń jẹ́ wọ́n á ní ìdúsì kí yẹn. Tẹ́ bá rí lẹ́yìn ẹ̀ rí pé ààyè tí ọba wà lẹ́nu, àwọn ọba sẹ̀ ń bẹ̀bẹ̀ pé ẹ fún wa ní àṣà mẹ́ta tá a mọ̀ sí ni. Kò dẹ̀ kú rí bẹ́ẹ̀. Àwọn ọmọ wa tí wọ́n ti ń ṣe bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pé ayé rè á, ayé tí bàbá mi ọ̀gbẹ́ èmi ọ̀jẹ̀ iná ẹ̀ ló wá ju ohun tó dì lónìí. Tí a bá wo àwọn Haúsá yẹn náà, àwọn Fúlàní, wọ́n rí ìjọba wọn ṣe lọ́hùn. Wọ́n bìsí wọ́n sì rí ìjọba wọn ṣe. Ọba tó bá wà ní ìsìtí ò ní ohun tí ń gbowó wà fún gbogbo àwọn ọba, àwọn travel, ìbílẹ̀ ìfẹ́ mọ̀ travel, ìbílẹ̀ ìfẹ́ mọ̀ travel. Gbogbo wọn ní business ní abroad ní sí ẹni ó ní hòtẹ́ẹ̀lì, ẹni ó ní ilé epo, ẹni ó ní gbogbo ẹ̀. Sóko náà láwọn ọ̀rọ̀ abájú epo àwọn ọwọ́ ọmọ yìí ni búrẹ́dì tí ò ní ìdẹ́mọ̀búrẹ́, àwọn búrẹ́dì àwọn àṣàǹtẹ̀ kì í ṣe bọ́ọ̀lì tí ò ní ní ílẹ̀tì yẹn bẹ́ẹ̀ lára èèyàn ṣe bọ́ọ̀lì. Ọ̀yẹ́ kọ́ bá ó tún mọ oroko mọ́. Èyí tá à ń sọ pé ẹ wá ti sọ lé.
Ifá ní ọmọ roko. Ọmọ ní Ifá mi ò roko.
Láyé ìjọ́un ọba jagun ni.
Bá ti dáko kẹ́kọ̀ọ́.
Yorùbá ti sẹ ìṣèpàdé wọn ní kọ́ ọmọ jagun mọ́ láyé Aláàfin Àtìbà. Aláàfin Àtìbà ṣe jẹ tó báyìí. Òun lọ Aláàfin àkọ́kọ́ tí ò jagun mọ́. Àwọn Aláàfin yòókù wọ́n jagun, wọ́n jagun. Gbogbo ayé làjọ wọn lójú ogun. Á pa àwọn balógun wa lẹ́yìn àtàwọn ọmọ ogun. Táláàfin bá ti rí ogun, tó bá ti rí ogun tó fẹ́ jà báyìí. Bẹ́ẹ̀ni, máa ti ṣe láyé jọ̀hún. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ wa, èyí tá a wà yìí, Ọlọ́wọ́n jẹ́ aṣẹ́gun. Ọlọ́wọ́n jẹ́ aṣẹ́gun. Sunday ó ti di ọlọ́lá. Ọlọ́run sì ní dá padà sẹ́yìn. Ọlọ́run ní dá padà sẹ́yìn. Olórin ìpìlẹ̀ kan ló kọ́ nìkan. Olólùwà àgbò ẹ̀ ṣe kí nìkan olólówó ní owó yóò tí ì dé. Ó sọ fún bá ti dé wá gbọ́ pé wọ́n ní ìbọn nìkan ó ní ọ̀họ̀ àbí kí ló sọ. Èmi ọmọ bá ṣe é kọ́.
Owó bá dé kò ní lè làbò mọ́lẹ̀.
Tó bóun ṣe wà ní ìsìn afẹ́kọ́ akọ̀lé ọlá. Wọ́n wá kọ́lé ọlá tó ń lọ́wọ́ jókòó tí gbogbo nǹkan ọ̀rọ̀ sọ̀rọ̀, gbogbo wàhálà tó ti ṣe, Ọlọ́run mú àkọsọ rẹ̀ kọ́ dá padà fún un. Gbogbo nǹkan rẹ̀ tó bàjẹ́, Ọlọ́run ọba aláàánú kọ́ bá gbé dìde padà nítorí nǹkan bàjẹ́. Gbogbo alẹ́ la mọ̀ pé nǹkan bàjẹ́. Gbogbo alẹ́ la mọ̀ pé nǹkan bàjẹ́. Gbogbo nǹkan rẹ̀, àkólọ rẹ̀, kọ́lọ́run bá dá padà. Gbogbo àkólọ rẹ̀, kọ́lọ́run bá dá padà. Ọjà fúnlẹ̀ Yorùbá kò wá owó, kò wá nǹkan, ṣùgbọ́n ó kí Ìgbòho lóró. Ìgbòho wọlé ọmọ alábàdé òde ìwọ̀sí làkọ̀ ọba kò ní mọ́ra, ṣùgbọ́n tí wọ́n sì bá pọ̀, Ìgbòho nígbà kékeré, Ìgbòho nígbà.
Kábíyèsí o.
Ó ṣe rí nìyẹn, ó kọ̀ yẹn, ó kọ̀ yẹn lólólólò. Ṣùgbọ́n àrò gbogbo àwọn Yorùbá Nation, ọ̀rọ̀ ní aṣíwájú wa sọ yìí o. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ mọ̀jà bọ́ sínú Facebook tàbí íńtánẹ́ẹ̀tì láti mọ bú àwọn ọba bú mi kò dáa o, nítorí ẹ̀yin lẹ́nu wá síbẹ̀, ẹ sì ní àṣẹ tí ẹ gbélé wa lórí. Ọmọdé kúrò kò ní òjò kọ́ lolúwéré nínú wọn. Ẹ̀yin náà lẹ́síwájú olúwéré o. Ẹ̀yin lẹ́síwájú olúwéré o. Ìyá máa wọlé mọ́ rárá, ìyá máa wọlé, máa wọlé, máa wọlé rárá bẹ̀rù. Ìyá máa wọlé, máa wọlé, máa wọlé. Ẹkú rìn, ẹkú rìn, ẹkú òde òní. Mò ń wò yín lókèrè. Ẹkú òde òní. Ẹ wá kí wa. Mo ní ìyàwó àbẹ̀wò, ìyá ọba, mo ní wọn ò kí ọba rẹ, mo ló kí ọba rẹ, ó ní kí gbogbo èèyàn ó ní gbọ́ tí wọ́n bá lọ́ba lọ́ba jókòó àbẹ̀wò nísẹ́yìn nísẹ́yìn wájú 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 kọjá. Yàtọ̀ padà báyìí.
Àwa la fèsì àtọ̀fèsì ara wa. Ṣé àwọn lọ́ba jókòó? Káwọn bàbá yìí wá. Ẹgbẹ́ wọn lẹ́ ń wò ẹ̀ wo. Ẹkú ni o, ẹkú ni, ẹkú ọ̀rọ̀, ẹkú oríire náà, oríire náà kàlẹ́ o, èyí tó ti ta òní bàjẹ́ o, ọlọ́run àná bí mọ́mọ́. Ẹgbọ́n pọ̀ mọ́ mi dé, ṣe mo ní bẹ́ẹ̀. Òṣà ọmọ aládìkú. Ókè, àríra lọ́wọ́, àríra lọ́wọ́, àwọn èèyàn ní bẹ́ẹ̀ lọ́wọ́, wọ́n bẹ lọ́wọ́, wọ́n fẹ́ fún hòtẹ́ẹ̀lì sáà. Ẹ torí òkú ìyàwó àyè ló dé bàbá sáré bọ̀ wá. Ẹ̀rẹ̀ ẹkú rìn, ẹ̀ṣẹ̀ ẹkú ìfẹ́ o, kò ní bàjẹ́ o. Bó ṣe rí nu o, Sunday ti délé rẹ̀, á ṣe ní tí ni mọ̀lẹ́bí o.
Kábíyèsí o. Kábíyèsí o. Wọ́n ní àwọn ọlọ́ta. Wọ́n fẹ́ sọ̀rọ̀ mọ̀lẹ́bí.
Off camera.
Wisdom.